Allege ni o, torí wọ́n sọ pé ẹnìkan lẹ́nìkan tó ń jẹ́ Ayọ̀ ló ń dó báyìí. Yàtọ̀ sọ̀rọ̀ tó wà lẹ́, ìwọ ṣe pé ìyàwó tiẹ̀ pamọ́. Ṣé bí gbogbo alárí blessing ìyàwó ẹ? Ṣé wọ́n gbé blessing ìyàwó tiẹ̀, ṣé ó gbé pamọ́ ni? Gbogbo ìgbà tó ń lọ sí UK, nígbà rí blessing tó ń ṣe tó wàásù ní ṣọ́ọ̀ṣì, abá rí blessing. Ìgbìlá yín lòdì sí Ọlọ́run. Mo sọ ìgbà tí mo ṣètò mi, ṣé lọ́sẹ̀ tó kọjá la ṣètò lórí ìkànnì yìí àbí ọ̀sẹ̀ yìí, bóyá bẹ̀rẹ̀ ọ̀sẹ̀ yìí ni mo sọ wípé bàbá Olúwalọ́, ọ̀rọ̀ tó wà lẹ́yìn kò le. Táwọn fámìlì ìyàwó bá sọ wípé àwọn ò rọ́mọ wọn, tí ìyá ìyàwó tó sọ wípé òun ò rí ọmọ òun, ó sì lóun wá sọ́dọ̀ yín, mo láwọn ò ní gbọ̀rọ̀ ìgbọ́. Mo ní àfìgbà tí màmá yìí bá jáde síta tó bá sọ̀rọ̀. Màmá yìí, another video is still coming. Màmá ṣì máa tún ṣe another video. Ẹni tó bá mọ péèjì mi dáadáa, àwa máa ṣèwádìí pé ṣé ìyá ìyàwó ni àbí kì í ṣe ìyá ìyàwó ká tó post ẹ̀. Àwọn kan bọ́ sọ́ndà comment section yẹn, báwo lẹ ṣe kí ni evidence pé ìyá ìyàwó ni? Nítorí pé kò dárúkọ ẹ Olúalọ́ ẹ, ta ló wá? Bóyá wọ́n kàn lọ wá fídíò kan ni, bóyá Olúalọ́ kọ́ ló ń bá wí. Kí ló dé tí wọ́n ti brain yín
Ẹ máa mọ́mì.
Ṣé wọ́n ti brain yín lọ ni?
Ebi ọ̀pá mi o, ìjẹun.
Wọ́n ti kọ́ tó tutù.
Mo mọ̀ sí mo ti ń gbààwẹ̀ láti bí ọjọ́ 7 báyìí. Wọ́n ní má mú kankan, wọ́n ní má jẹ kankan. The woman dey fast, the woman dey fast, I'm a faster man. Mo ń gbààwẹ̀.
Yeah, ẹ ṣé, ẹ má bínú. Ẹ̀yin tí wà lórí YouTube, kíní ó já, kíní ó sáré já lura wọn ni. Now we are back. Àwọn kan béèrè wípé ẹ ṣé ìyá ìyàwó ẹ̀ ni àbí kì í ṣe ìyá ìyàwó ẹ̀? Ẹ kò dárúkọ, kì í ṣe ìyá ìyàwó ẹ̀. Àwa ti ṣèwádìí, kí lè tẹ́ fi máa ń dara yín láàmú? Àwọn kan wọ́n rẹ̀ pé ẹ àwọn kan ti ní wọ́n ti touch brain àwọn kan. Yóò bá níta bá ń sunkún, ẹ jẹ́ ká máa ríran. Àwa la ní kí ìyá ìyàwó ìjáde síta. Mi ò fẹ́ dá sọ̀rọ̀ ẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ torí pé mo mọ̀ yí pé tí mi ò ní dá sí àfi tí màmá yìí bá ṣètò kó fẹnu ara ẹ̀ sọ̀rọ̀. Mo dẹ̀ ti sọ fún wọn o, ẹ̀yìn àwọn tó tún lọ ọbẹ̀, wọ́n sì ń padà lọ ọbẹ̀. Màmá yìí ò tí ì ké gbàjarè tó nǹkan tó ń pè ń gbàjarè kọ́ yẹn. Mo sọ fún wọn, ó yẹ kẹ́ mọ̀ pé mi ò ní í parọ́. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ jáde síta tẹ́ ẹ sọ̀rọ̀ pé ẹ ó lè má ṣe ìyá ìyàwó ẹ kíní kan, ṣé n tó yẹ kẹ́ ẹ sọ nìyẹn? Ẹnikẹ́ni tó bá ní làákàyè, ó yẹ kó sọ wípé à ibi ọ̀rọ̀ dé dúró báyìí. Bàbá Olúalọ́, ṣé ẹ ní jáde síta kẹ́ ẹ sọ fáráyé pé ìyá yìí ìyá ìyàwó yín ni àbí kì í ṣe ìyá ìyàwó yín? Friendship mi, Adédoyin Rachel Olúwafúnláyọ̀, bó o ní ìyá òfìlì ṣó wà? Ọmọ náà Rosemary, friendship mi, how are you? Èmi expect wípé kẹ́yìn tẹ́ ẹ jẹ́ olóye, àwọn tó wà ní kóòtù mi, àwọn èèyàn mi tó wà ní kóòtù mi, wọ́n mọ̀ o. Àwọn èèyàn tó wà ní kóòtù mi, àwọn tó jẹ́ ọmọ kóòtù mi, yálàjẹ́ kóòtù ẹ, wọ́n máa ń flow ní, wọ́n ti mọ̀ pé àwọn ò ní gbé àwọn ìnírèrà tí ò lọ́mọ ní, wọ́n ti mọ ibi táwa ń lọ. Àwọn àtọ̀húnrìn wá, àwọn ló wá sórí page, bóyá àwọn ará ṣọ́ọ̀ṣì wọn ni àbáwọn àtọ̀húnrìn wá kan, àwọn ló wá tí wọ́n wá ń comment. Àwọn tó jẹ́ tìyálájẹ́ kóòtù, wọ́n mọ̀ pé a máa ṣèwádìí ká tó gbé jáde síta. Mo expect káwọn èèyàn sọ wípé ibi tọ́rọ̀ dé dúró yìí, ṣé bàbá Olúalọ́ ó máa sọ wípé ó máa debunk ẹ̀ ni, àbó máa sọ wípé ó máa deny màmá yẹn pé òun ò mọ̀ rí? Ìsìnà kó debunk tí màmá yẹn sọ, tàbí kó deny pé òun ò mọ̀ màmá yẹn rí, pé kì í ṣe ìyá ìyàwó òun. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó wà nínú church yẹn, wọn ò mọ̀ ìyàwó, wọn ò mọ̀ ìyàwó Prophet Olúalọ́, wọn ò mọ̀. Ẹ wo obìnrin kan tó pè wọlé lórí iṣẹ́ mi lọ́jọ́ Monday tó ń dún kọ̀tọ̀kọ̀tọ̀, à ń wíru, ó ń wíru, ó lọ́mọ chọ́ọ̀chì Olúalọ́ lòun ẹ, òun lára àwọn kinní kan nínú ṣọ́ọ̀ṣì, ó tiẹ̀ sọ pé ẹ̀ tó wà nínú ṣọ́ọ̀ṣì. Ìgbà tí ó sọ̀rọ̀, mo kàn wo àwọn kánkànjọyè aláìní làákàyè, mo kàn dákẹ́, mi ò fẹ́ analyze ẹ̀ lọ́jọ́ yẹn. Ẹ àwọn máa ń túnú yàrá daddy ṣe, àwọn làwọn ń túnú ẹ̀ ṣe, ẹ̀ ń túnú bedroom ẹ̀ ṣe, tí bá ṣe pé ẹ̀ ronú.
Ṣé prophet yìí ò yẹ kó níyàwó tó mọ tún yàrá ẹ̀ ṣe? Ó wá jẹ́ hotel room. Táwọn bá tún ṣe ẹ̀, daddy gan ò ní wọlé táwọn máa fi tún yàrá ẹ̀ ṣe tán. Ẹ̀ tún yàrá pásítọ̀ yín ṣe. Mi rò bẹ́ẹ̀ máa ń ronú gan ẹ kẹ́ tó máa pè wọlé sórí ètò. Mo kàn mọ́mọ́ máa kó fóbìnrin yẹn lọ́jọ́ ẹ̀, mo kàn dákẹ́, mo kàn ń wo ni pé irú ẹni wo ló sọ̀rọ̀ tó pè wọlé nínú gbogbo bíi 10 or 15 minutes olókin tó já kúrò lórí show. Ọ̀rọ̀ ẹ̀ ò lórí, kò nídìí. You cannot even defend your prophet. Ọ̀rọ̀ tó wà nílẹ̀ kí ìṣòro ọ̀bánilórúkọ jẹ́. Kí ló dé tí ẹ ò ṣe advice pastor yín pé mama, ok, bóyá ká play ẹ jẹ́ ká play voice màmá ẹn tí màmá show tí màmá ṣe. Màmá, ẹ má worry, another one tún bọ̀, ó ń bọ̀, ẹ sì máa gbọ́ tó máa sùn yín o.
Ẹ yé mi. Ẹ sì mi mọ̀ ẹ jẹ́ Ẹ jẹ́ kò kàn tí ẹ jẹ́ kí o lè lò ṣáájú márùn lọ́dọ̀ rẹ̀.
Ìfàkì màmá wà.
Tó máa fi máa lé yín.
Tó à mi ò kàn tí ẹ lè lò ṣáájú 2 nígbà tí wọ́n máa lé mi.
Hello sir, Prophet Olúwalọ, kí ló dé tẹ̀ ń lé ìyá ìyàwó yín? Wọ́n máa ń fi ẹ̀sùn kàn yín, allege ni o, ẹ̀sùn, because ẹ̀ ń sọ ń sìn. Oh, Uncle Victor, mo ní pé ó gbẹnu tán, ẹ̀ lè sọ̀rọ̀ lálẹ́ ní òru yẹn tẹ́ ẹ rí yẹn wá fọwọ́ lẹ́rán. Mo rẹ́rìn-ín, ó yẹ kí n pè mo rí mo wá go pé ó lè jẹ́ gbẹ madam lẹ́wà, bóyá ẹ̀ sí ibi iṣẹ́, kí n má disturb yín. Ọ̀rọ̀ yẹn gbẹnu tán. Thanks for the star. Ẹ màmá ìyàwó ní allege, ó allege ní lọ́dọ̀ tiwa. Màmá ìyàwó yín ló fi ẹ̀sùn kàn yín. Kí àwọn tó sọ pé bóyá kì í ṣe màmá ìyàwó, ẹ jáde síta kẹ́ ní kì í ṣe màmá ìyàwó, bóyá yín lè fọmọ fún. Tẹ́ ẹ bá ní kì í ṣe màmá ìyàwó, bóyá kẹ́ ẹ wọnú yàrá yín, kẹ́ gbé ìyá ìyàwó síta, kẹ́ ẹ jẹ́ ká rí. Ìyá ìyàwó Olúalọ́ ó ké gbàjarè síta, allege ni lọ́dọ̀ tiwa, allege sí ni. Ó allege Prophet Olúalọ́ wípé òun ò rí ọmọ tó ń bá àwọn èèyàn dẹ̀ sọ pé kí ló dé màmá tẹ̀ lọ síbẹ̀, ẹ bá lọ sí church, ẹ bá lọ sórí òkè wọn, ẹ̀mẹ̀rẹ̀ máa sọ pé ẹ fẹ́ rí wọn nǹkan kan. Ó ní òun ò tiẹ̀ lè lò ṣẹ́jú 2 sọ pé ẹ̀ màmá màmá màmá, kílẹ̀ wá ìfẹ́ fi sára yín gbọ́, ẹni sì tẹ́ bá fẹ́ bá sọ, ẹ bá sọ lórí fóònù. Kílẹ̀ ń kó àwọn èèyàn ọmọ ìjọ yín ganan? Ẹ̀kọ́ wo lẹ̀ ń kó àwọn tẹ̀ ń ṣègbéyàwó fún ní church yín? Ṣe ẹ̀ ń sọ fún wọn ni wípé màmá yẹn máa ṣe mí, ó máa mẹ́ṣọ̀ Olúalọ́, ẹ̀ mọ́ ẹ gbàgbé ẹ̀? Torí èmi náà ti jẹ́ kán mọ̀ pé ẹ jẹ́ kí wọ́n lọ ṣe fídíò míì, ó gbọ́dọ̀ dárúkọ. Màmá yẹn ti dàgbà náà, 80 years, ṣùgbọ́n máa ké gbàjarè ni. Tó bá ké gbàjarè síta, ẹ̀hẹ́n, abiyọmọ ayé á gbé, abiyọmọ tọ̀run á gbà á. Ẹnìkan ìbá jẹ́ pásítọ̀, kò kàn wá. Èmi ò sọ pé Ọlọ́run kọ́ ló polú alọ́, Ọlọ́run lè pè é, ṣùgbọ́n kó níwà tiẹ̀ lára. Kò sẹ́ni torí kò sẹ́ni tó pé, kò dẹ̀ sẹ́ni tó perfect níwájú Ọlọ́run. Nínú iṣẹ́ ìwádìí tá a ṣe, a máa sọ fún wa bọ̀. Ẹ jẹ́ ká kọ́ gbọ́n tí màmá sọ ná.
Bí ẹni lága tó máa máa pariwo.
Kí la ríra ariwo ló máa pa màmá?
Kí wọ́n bí kí máa bá sọ̀rọ̀, kí máa sọ kí máa fẹ́ bá mi sọ̀rọ̀, kí máa sọ̀rọ̀ lórí fóònù, lórí ìgbà kan, lórí àwọn kí ni mo wá, kí ni mo wá, kí ni mo ń gbowó aṣọ síwájú.
Ṣé ó ti gbàgbé pé ọmọ yín lẹ fóun ni?
A ó ti Ó ti gbàgbé.
Gẹ́gẹ́ bí ìyàwó. Màmá, ẹ ọmọ ọdún mélòó ní yín báyìí?
80 years ní
Màmá 80 years.
80, 80 ọdún.
Bẹ́ẹ̀ ni o.
Màmá, irun funfun màá ní mo ti ń wò lórí yìí.
Yá ẹ ṣe nu ojúlé, ẹ ṣe nu ojúlé ṣe.
Ṣé ó yẹ kí Prophet Olúalọ́ kó treat màmá, kó tiẹ̀ má jẹ́ ìyá ìyàwó ẹ̀? A máa ń sọ, àwa Kìrìsìtẹ́nì máa ń sọ pé bọ̀wọ̀ fún bàbá rẹ àti ìyá rẹ àti gbogbo ẹnikẹ́ni tó bá jù ọ́ lọ. Almost times two ọjọ́ orí Olúalọ́ wọn máa yọ, torí Olúwa yóò ṣáà ti pé 50 years. Olúalọ́ ò tí ì pé 50 years. Ṣé ò tí pé 50 years? Ò tí ì pé 50 years. Prophet Olúalọ́, tá a bá ń pe daddy daddy, àpọ́nlé ló wà ń bí àfún ẹ ní daddy ni. Kó màmá yìí kó má jẹ́ ìyá ìyàwó ẹ̀, kó má mọ̀ rí, kó má mọ̀ rí rárá rárá, gẹ́gẹ́ bí ẹni tó jẹ́ pé ó ní ẹ̀kọ́ Bíbélì, gẹ́gẹ́ bí ẹni tó pe rẹ̀ ní onígbàgbọ́.
Gẹ́gẹ́ bí ẹni tó pe rẹ̀ ní òjíṣẹ́ Ọlọ́run, ó yẹ kó máa live by example ni. Ó yẹ kó lè máa ká lè máa respect ẹnikẹ́ni tó bá jù wá lọ. Ẹlẹ́ẹ̀kejì, Prophet Olúwalọ́ ò kì í ṣọmọ Tápà, ò kì í ṣọmọ Yíbò, ò kì í ṣọmọ Haúsá. Nínú àṣà, ẹ̀wà, èdè Yorùbá, a máa ń bọ̀wọ̀, ìtẹríba, ìrẹ̀lẹ̀, ìbọ̀wọ̀fágbà. Ó wà lára culture and norms wa gẹ́gẹ́ bí ọmọ káàárọ̀ oòjíire, ọmọ Yorùbá, ọmọ Yorùbá àtàtà. Kárìíra wa, ká fúnni lápọ́nlé, ká kíni tẹ̀rín tẹ̀yẹ. Ọmọ Yorùbá ló ní nínú ẹwà, ẹ̀kọ́ àti ìṣe àti culture Yorùbá ló wà. Ẹ send link yẹn sí mi, Janet Akintoye. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, kò yẹ kẹ́ ẹ máa lé màmá ẹ̀, kò yẹ kẹ́ ẹ lé màmá ẹ̀ bí ajá. Àwọn kan tiẹ̀ ń gbénu wọn nígbèkúgbè, wọ́n níyẹn ẹ bóyá ẹ mọ̀ pé òjíṣẹ́ Ọlọ́run ni, bóyá ó rí nǹkan kankan ló ṣe gbé ìyàwó ẹ̀, ló ṣe gbé e sá, ló ṣe gbé e sá fún àwọn family ẹ̀, ló ṣe gbé e sá. Ó ṣe máa gbé yọ, ó ṣe máa gbọ́mọ sá fún yẹ ẹ̀. Ṣé ní ìsìn ìyá tó ti pé 2 years ní ìsìn ló wá dàjẹ́? Ìyá tó ru oyún ọmọ fóṣù 9 kò rọ́pá kékeré, kò jókòó tẹ́ pa, kò fi dájọ́. Ìwọ dẹ̀ mọ̀ lọ́jọ́ kìíní àná pé nínú kòkò dúdú arábìnrin ní ẹ̀kọ́ funfun ìyàwó ẹ̀ tó fẹ́ yẹn, Ìyábọ̀ Yẹmisí, tó ti jáde lọ́jọ́ kìíní àná tẹ́ fẹ́ra yín níṣu lọ́kà. Yorùbá ló sọ pé kò síkú tó máa pàgbà tá à ní bá po olórí ẹ̀mí bẹ̀. Ọ̀nà má tiẹ̀ jẹ́ pé ká rí pé nǹkan kan ṣẹlẹ̀ láburú sí arábìnrin yìí. Béèyàn bá ń bẹ̀rù àti sọ fún ìyá pé àtúrí condition màmá, àwọn obìnrin ò kí ń lọ́kàn o, ṣé wọn ò ní àgbánú ilé wọn ni? Ṣé wọn ò lágbà nínú ilé tí èèyàn lè bá láti sọ pé bàbá wọn á ní bẹ̀rẹ̀, wọn á ní mọ́gàjí? Wọ́n á ní àgbà ńlé tí èèyàn máa sọ pé ọ̀rọ̀ yìí máa ṣẹlẹ̀, ẹ bá wa mọ̀ bẹ́ẹ̀ ṣe sọ fún màmá o, àbí ẹ má tí jẹ́ kí màmá mọ̀ o, ó fẹ́ tẹ ọmọ yín díẹ̀ o, ṣùgbọ́n báyìí báyìí báyìí, àdúpẹ́ lọ́dọ̀ ọlọ́bi tọ́rọ̀ dé. Ṣé èyí ò kí ń ṣe bẹ́ẹ̀? Ṣé ẹ̀yin Yorùbá, ṣé ẹ ti gbàgbé àṣà àti ṣe ni? Ṣé ìgbójú ló wá kù báyìí? Tẹ́ bá ẹ̀yin ọkùnrin, tẹ́ bá ti wá fi obìnrin, ṣé àwọn ọmọ lò gbójú ni? Àwọn pásítọ̀ kan wà tí wọ́n ń jáde, tí wọ́n ń gbé ẹnu wọn nígbèkúgbè, tí wọ́n ń sọ̀rọ̀. Ṣé bẹ́yìn ṣe ṣe sí ìyàwó tiyín nìyẹn? Ìyá family ìyàwó tiyín, ṣé yìí bẹ́yìn ṣe ṣe sí wọn nìyẹn? Ṣé bẹ́yìn ṣe ṣe sí wọn nìyẹn? Tẹ́ẹ̀dí ẹ̀ka ẹ̀ sọ̀rọ̀ síbi tóòtọ́ ọ̀rọ̀ wà. Táwọn kan lára yín wọ́n joyè aláìníròònú ará Galatia. Àtìgbà tá a ti sọ̀rọ̀ lọ́jọ́ Monday la mo ti expect kí Prophet Olúwayọ̀kú ti gbé ìgbésẹ̀. Ó wá ń jáde, ó update wa, òun lọ Canada, òun lọ kíní kan, òun fò kiri, òun lọ káàkiri, òun ní ìsọjí kankan bí nǹkan. Ó dẹ̀ ń ṣe, ó dẹ̀ ń sọ̀sọ́jí, òun lọ káàkiri, òun lọ wàásù ọ̀rọ̀ Ọlọ́run. Deep inside you, ó dẹ̀ mọ̀ pé ibì kankan wà tó jẹ́ ẹ̀kọ́ kankan wà tí ò mọ̀. Ó lè má lọ́wọ́ nínú tó ṣe ìyàwó ẹ̀. Ó lè jẹ́ pé kò tiẹ̀ sí kankan tó ṣe arábìnrin ẹ̀, bóyá wọ̀ tìyẹ̀wò ẹ̀, ẹ ti divorce, ẹ̀ ṣe ẹ̀ fẹ́ra yín mọ́, oníkálukú ti yà ní tó ti lọ nílọ tiẹ̀. Ṣé àwọn family wọn dín fit láti mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ ni? Màmá ọmọ yín ti lóhùn ò ṣe mọ́ o látìgbà tó ti lọ sí France, tó ti lọ káwọ́ sókè báyìí. Mo ti lọ wòlé ẹ̀mí kan, ó dẹ̀ wí pé ọmọ yín ti ń gbójú gbérégbéré, ọmọ yín ti lóhùn ò fẹ́ mi mọ́ o. Wàá divorce ìyàwó ẹ̀ náà. Ó yẹ kó o divorce ìyàwó ẹ̀, kó o jẹ́ ká mọ̀ wípé o ti divorce Yẹ́misí yẹn. Alẹ́ ìjì ni o, torí wọ́n sọ pé ẹnìkan lẹ́nìkan tó ń jẹ́ Ayọ̀ ló ń dó báyìí, tí wọ́n náà dẹ̀ mọ̀. Èmi ò ní o mọ̀ do Ayọ̀ o tó wà ní ìtàló mi ní kó má do, ṣùgbọ́n tó ń ṣẹlẹ̀ ní wípé gẹ́gẹ́ bí ìránṣẹ́ Ọlọ́run sọ fún yín pé kò sí yàtọ̀ láàrin ẹ̀yin ìyí tó ẹ pera yín pásítọ̀ tẹ́jọ́kùnrin àti àwọn boys wa, àtàwọn guys wa, àtàwọn ọkọ tiwa tí ò lọ ṣọ́ọ̀ṣì, àtàwọn tí máa ń mu ẹnìkì, tí mo Golden Boy àbí kí ni wọ́n máa ń mu káàkiri. Kò sí yàtọ̀ láàrin àwọn míì gẹ̀ mú kankan Tó jẹ́ pé wọ́n kóbìnrin ni, kò sí yàtọ̀ láàrin yín. Ìpè tẹ ẹni náà ni yàtọ̀ tó wà bẹ́ẹ̀. Èmi gan tí ò gbà pé ó dájú pásítọ̀ mi lọ. Ìyín lóde obìnrin mi gan tí ò fẹ́ pásítọ̀, ìyàwó ilé mi gan dájú ìyá yáàdì lọ. Kí lè mi ń ṣèyàn? Ẹni tí ò lọ ṣọ́ọ̀ṣì gan yóò kọ́kọ́ ṣáájú pásítọ̀ mi gan wọ̀ ọ̀run wọ̀jọ́bọ̀ ọ̀run. Ìyún ojú òfẹ́ tuntun rí. Ìkankan náà gbogbo yín, ọkùnrin sí ọkùnrin. We are all human beings, so vein, blood also runs through your veins. So mi ò kí ń sọ pé bóyá ẹnìkan ṣe kíni kan. So tara ẹ bá ṣe kí sọ́gbà tíyàwó bá tiẹ̀ tún lé tó ti wọ́n ti ń bẹ́ẹ̀ tẹ́ bẹ́ẹ̀dì, wọ́n ti ń bẹ́ẹ̀ tún lé ṣe nǹkan kan, ibì kan náà lára ó ṣẹ̀kù sí. Fine, ìyẹn mi ò tiẹ̀ kà yẹn kánṣẹ̀ lọ́dọ̀ ẹ̀ náà, torí wàhálà ẹjọ́ tí ń bẹ wájú Ọlọ́run ó kọjá ẹjọ́ wọn dó mi, wọ́n dó ẹ, wọ́n dó yàwó mi. Ẹjọ́ tí ń bẹ wájú Ọlọ́run pọ̀. Ṣérú ẹnìkan ní Ezia ni tẹ́ pé ẹ̀yìn tí wọ́n lọ fún lọ tó lọ pa ẹ̀ máa àdúrà àwọn èèyàn tó ti pa tó páínpáínpáín tó kó sínú sọ́kàwé nínú ilé ẹ̀. Irú àwọn ẹjọ́ burúkú bá wà bẹ́ẹ̀. Àwọn kan ló mú ọ̀gá ọlọ́pàá kan tí wọ́n lù pa, tí wọ́n sá pa nílẹ̀ Kánò bí nǹkan. Irú àwọn ẹjọ́ bá ń wà bẹ́ẹ̀. Ẹ̀yìn àwọn kan bẹ tó jẹ́ wípé wọ́n lọ digunjalè ni wọ́n pa wọ́n páínpáín àwọn èèyàn síbẹ̀. Irú àwọn ẹjọ́, irú ẹjọ́ dáadáa bá náà ó kúnlẹ̀ níwájú Ọlọ́run lẹ́nu kó wà mọ́ gbẹ́jọ́ ẹ̀yìn wọ́n mọ̀ dòyàwó mi o, wọ́n mọ̀ bọ́mọ mi sùn o, èèyàn mọ̀ gbé kiri Ọlọ́run. Ẹjọ́ tó bẹ́ wájú Ọlọ́run kọjá gbogbo ẹjọ́ dáadáa bá wọn. Ṣùgbọ́n ohun tá à ń gbọ́, wọ́n ní ká sọ pé àlẹ́jì, ṣùgbọ́n ohun tá à ń gbọ́, mi sì fẹ́ fìdí ẹ̀ múlẹ̀ fún yín, torí tí n bá fìdí ẹ̀ múlẹ̀ fún yín, mi ì fẹ́ kó dàbí pé àbóyá ìyálájé ó ń tọpinpin jù. Mi ò fẹ́ tọpinpin jù. Bí ò jẹ́ bẹ́ẹ̀, màá gbé information ayọ̀ jáde síta fún yín sà. Ẹ máa bẹ̀rù social media sá. Màá gbé information ayọ̀ jáde fún yín sà. Màá gbé picture ẹ̀, màá gbé everything nípa ẹ̀ jáde fún yín sà, kẹ́ ẹ lè mọ̀ pé n tí mò ń sọ, mo mọ̀ nǹkan tí mò ń sọ. Ẹgbẹ́ abẹ́ dáhùn. So ẹ jẹ́ ká ra ti bẹ̀bẹ̀. Tẹ bá dẹ̀ fẹ́ ká máa jẹ́ kó máa bá yín tọwọ́ bọ̀, ká gbogbo information rẹ̀ jáde, àpò gbogbo fọ́tò jáde, ojú àrídẹ̀rẹ̀ dẹ̀rẹ̀ iye ẹ mọ̀ ẹ̀gbọ́n tẹ bá fẹ́ bẹ́ẹ̀. Ṣùgbọ́n ẹ̀yin náà mọ̀ lọ́kàn ara yín. Ṣùgbọ́n ibi tá à ń lọ kọ́ nìyẹn. Nǹkan tá à ń sọ ni wípé láti ìgbà táwa ti wá jáde, tá a ti bá yín sọ̀rọ̀ bí ọmọlúàbí, èmi ti expect wípé irú màmá yẹn ẹ̀dọ̀, ṣé ìyá ìyàwó yín gan, bóyá ìjọ tẹ̀ ti tọ́ tẹ̀ tí ẹ̀ ti gbúrò ìyàwó yín mọ́, bóyá tẹ̀ ti fẹ́ ra yín mọ́ ni o, bóyá tó kọ̀ yín sílẹ̀ àbí tẹ̀ àti ẹ̀mọ́, torí èmi ò mọ nǹkan tó ṣẹlẹ̀, mi ò lè fìdí ẹ̀ múlẹ̀. Èmi ò gbọ́dọ̀ parọ́, mi gbọ́dọ̀ sọ pé wọ́n ní wọ́n sọ pé kinní kan kinní kan, mi ò ní fìdí ẹ̀ múlẹ̀. Ṣùgbọ́n ìyá ìyàwó yìí lèmi expect pé ẹjọ́ ní deal. Mo sọ fún yín pé ìgbésẹ̀ tẹ́ máa gbé ló máa short gbogbo ohun tó wà lórí afẹ́fẹ́, ló máa short ẹ̀ down. Bọ́ ẹ̀yin gbogbo ẹ̀yin gan fẹ́ bà Christendom jẹ́, ẹ̀ wá dákẹ́, ẹni kẹ́nìbọ̀dì má gbèjà yín, ṣùgbọ́n Fálànà fẹ́ gbèjà yín. Ẹ fẹ́ kọ́ drag Fálànà lórí ìkànnì yìí ju I better pass my landlord generator, torí tó bá yá ń sìn wá ní à bó ṣe máa ń ṣe nìyẹn, wá ní à èmi kọ́ ni mo lọ pé Fálànà, àwọn ọmọ ọjọ́ mi ní àwọn elders, àwọn ìgbìmọ̀ kan, àwọn ìgbìmọ̀ Holy Spirit sọ fún tó bá pásítọ̀ yìí sọ̀rọ̀ wípé kẹ́ ẹ fìjà fọlọ́run jà, kẹ́ ẹ mọ̀ sọ anything. Ẹ̀yin ìgbìmọ̀ tẹ́ bá tún wá lọ ń gbéṣẹ́ fún Fẹ́mi ẹ̀fẹ́ bàbá Fálànà, àwọn àmọ̀gbà yẹn bóyá Holy Spirit kọ́ lẹ́yìn bá ṣiṣẹ́. Àmọ́ bóyá Holy Spirit kọ́ lẹ́yìn bá ṣiṣẹ́. Èmi expect Prophet Olúalọ́. Why tí ẹ̀yin ò ṣe try pé irú ìyá ìyàwó yín yẹn, màmá, wọ́n ní ẹ má bínú màmá, mo busy ni. Ṣé ẹ rí iṣẹ́ ìránṣẹ́ tá à ń ṣe yẹn náà mọ̀ kó máa ń gba time. Ẹ má bínú màmá, mo gbọ́ wọ́n sọ pé ẹ gbúrò ṣe yẹ mi sí mi, ìmọ̀ pé ẹ wà ṣe má mi, ìmọ̀ pé ẹ má wà. Èmi gan ṣe sọ pé ó tó jọ́ mẹ́ta pé kí n wá wáyè tí mo ṣe máa dé ọ̀dọ̀ yín. Wọ́n ẹ jẹ́ ká ṣe báyìí. Pánpánpánpánpán, WhatsApp wà bẹ́ẹ̀ o. Ẹ lè sọ pé Yẹ́misí òní tó wà ní aráàlú èbó kò ní fóònù, kò ní WhatsApp o. Pánpánpánpánpán, Ẹ lè gbé sí fídíò. Ẹ ló má ìdí àbáwo ní kọjọ́ mẹ́ta. Wo àwọn màmá wà mí, màmá ti wà worried gan o. Màmá láwọn orí ẹ kílé tó pé màmá mi mọ̀ pé ò bá wọn sọ̀rọ̀ jọ, ó dàn kó ó dàn, ó yá bá màmá sọ̀rọ̀. Ẹ dẹ̀ gbé fóònù fún ìyá. Ọkọ mi, kí ló dé? Ọ sì wá fojú mi sọ́nà, mi ò rí ẹ, mo ti ń pa, mo ti sunkún sunkún ara mi. Màmá, ẹ má bínú. À bó wà ní ẹ yẹ́mi sí ọkọ mi, ìwọ mo rí wẹ́rẹ́ ẹ, bó wà ní àwọn ọmọ ńkọ́, kìnnìkan kìnnìkan, igbá kàwó kan, inú everybody adé dùn. Ọ̀rọ̀ yìí bá níyanjú láì ṣe pé màmá gan travel láti Nàìjíríà lọ síbi tí ọmọ wọn bá wà. Ordinary video call ìbá ti solve gbogbo problem yìí. Video call lè solve problem tó wà nílẹ̀ tí ò bá sí nǹkan míì inú ẹ̀. Ẹ̀mí Ọlọ́run mà kí ń gbé ń bi rúdurùdu. Ṣé ní ìsìn ilẹ̀ fẹ́ mú yàrá jẹ ni? Bọ́dọ̀ bá ṣẹlẹ̀ bá ṣẹlẹ̀, àwọn yóò tún mọ ròrò kú rẹ, bóyá obìnrin àjẹ́ ẹ kíní kan yóò ròyìn fóṣù 9, ẹ ti ń pè lájẹ́. Ìgbà tó ń jìyà lórí ọmọ, ẹ ti ń pè lájẹ́, ẹ pè lájẹ́ ńgbà náà. Ìyá yẹn lòun ṣaláàrú, ìgbà tó bá yàn fọ kíní kan káàkiri, ẹ ò pè lájẹ́ ńgbà náà. Ó tọ́ ọmọ, ọmọ dùn wò, ó dùn ún fẹ́, ẹ ò pè lájẹ́ ńsìn, ẹ pè lájẹ́. Ó fọmọ fọ́kọ, ẹ ò pè lájẹ́ ńgbà náà. Wáyì tí ẹ fi ń rorò kúrò sí ìyá yẹn lẹ́yìn tẹ́ wà lọ́ndà comment section? Ìwọ náà tó ojú obìnrin, ó ti gbàgbé ni. Èyí máa ń fọ̀rọ̀ ọ̀rọ̀ rẹ̀ wò ni pé Ọlọ́run má tiẹ̀ jẹ́ kárí kó jẹ́ pé òwò náà ló bá bírú ọmọ bẹ́ẹ̀ tí wọ́n ilé ìbá ṣẹlẹ̀, how would you feel? Ṣé ẹnì kí ìyá yẹn dákẹ́ ni? Màmá yẹn ti dàgbà náà, ṣé kò wá ní rọ́mọ pé màmá yẹn tó kásẹ̀ ńlẹ̀ ni? Àná kò yẹ kó rí báyẹn. Àǹtú Àgbàlá Gabriel, mo rí pé Àgbàlá Gabriel jáde, Àgbàlá Gabriel ó ń sọ̀rọ̀ ẹ, ó fún mi ní 2 million kan few weeks, ó tún wá fún mi ní 500,000. Kí ni ìtumọ̀ ẹ̀? I don't understand. Ṣé owó lèèyàn fi ń péye níwájú Ọlọ́run ni? Ẹ jẹ́ mọ́ fẹ́ràn owó ju Ọlọ́run lọ. Ṣé owó lèèyàn fi ń péye níwájú Ọlọ́run ni? Èèyàn fún ẹ lówó, ó ṣe ó fún ẹ nítorí àánú, kò míì wípé bóyá ó jẹ́ ènìyàn tó mọ́ níwájú Ọlọ́run àbí pé bóyá ó wà innocent lórí case tó wà lẹ́yìn. Tó bá yẹ pé ẹ fẹ́ celebrate ẹ̀ nígbà tó ń ṣe birthday ní happy birthday tó kíní kankan kẹ́ẹ̀kí, èwo ni ó fún ẹ? Ó fún ẹ ní 2 million kan, ẹ ó tún wá jáde, ó tún wá fún ẹ ní 500,000 kan, ẹ èèyàn kíní kan. So ìyẹn ti wá justify pé èèyàn Ọlọ́run, èèyàn dáadáa ní níwájú Ọlọ́run. Ṣe owó báyìí ló fi ń justify èèyàn láti mọ̀ pé èèyàn bá ṣe jẹ́ níwájú Ọlọ́run, bó ṣe tóbi tó? Ó ṣọ́ ara ẹ. Ẹ má gbé owó ṣáájú. Ìjọ́mọ̀ ènìyàn ló jẹ́ number one. Owó kéré jù nínú tá à ń sọ yìí. Èèyàn bá fi gbogbo ilé kó fi ṣòwò, kó fi ṣe dúkìá, kó fi ṣe ọrọ̀, fífi inú ayé náà ni gbogbo ẹ̀ mọ. Ilé ayé, ilé asán. Vanity upon vanity. Nǹkan tí ẹ̀jẹ̀ Bíbélì sọ fún wa nìyẹn. Vanity upon vanity. Ẹ gbé owó sẹ́gbẹ́ kan. Humanity number one. So anybody tó bá ti gbówó fún ẹ sí báyìí, àbí tó bá ti mú owó wá sọ́dọ̀ ẹ báyìí, ó ti pé níwájú Ọlọ́run yẹn. Ṣé tí Bíbélì tiẹ̀ náà sọ fún wọn nìyẹn? You dey play. Má whine wa. Àgbàlá Gabriel, don't whine us. Be careful. Má fi ara ṣe. Bíbélì sọ pé ègbé ni fún ẹnikẹ́ni tó fi ènìyàn ẹlẹ́ran ara tó fi ṣe ìgbẹ́kẹ̀lé rẹ̀. It is good pé gbà tí wọn náà ní tó ní àwọn issue lórí ìkànnì yìí, àwọn ènìyàn jáde, wọ́n support ẹ, fine. Issue tó jáde yẹn, ó yàtọ̀ sọ́rọ̀ tó wà lẹ́. Ìwọ ṣe pé ìyàwó tiẹ̀ pamọ́? Ṣé bí gbogbo alárí blessing ìyàwó ẹ? Ṣé wọ́n gbé blessing ìyàwó tiẹ̀, ṣé ó gbé pamọ́ ni? Gbogbo ìgbà tó lọ sí UK, nígbà rí blessing tó ṣe tó wàásù ní ṣọ́ọ̀ṣì, abá rí blessing ìyàwó ẹ̀ mẹ́ ṣáà rí mọ́mí jíyò bẹ́ẹ̀ ní Àgbàlá Gabriel. Ìgbà tí ìyàwó ẹ tó rù láyọ̀, tó sọ̀ láyọ̀, tó bímọ làǹtìlanti, ṣé o pariwo síta ni? Gbogbo èèyàn máa kí ẹ, wọn máa wọ́n gẹ́rẹ́rẹ́rẹ́ ní Àgbàlá Gabriel Foundation bíbẹ̀ yẹn tó máa tí wọ́n lọ ń kí ẹ pé o kú oríire, pé o bí ọmọ. Wọn máa kí ọmọ tuntun káàbọ̀. Ìgbà tẹ́ tún parí ìkómọ, ṣé ìwọ àti ìyàwó ẹ̀ jáde síta, tẹ́ tún dúpẹ́ lọ gbogbo àwọn ènìyàn tó wá o pé ẹ ṣé, ẹ kú dìde o? So what are you now telling us? Kí ló dé? Ṣé fẹ́ Ara yín ni. Ó jẹ́ mọ̀ wọnú kákọ́ọ̀sì, ó mọ̀ kéré, ẹ mọ̀ fẹ̀mí sọ́nà. Ó jẹ́ mọ̀ wọnú kákọ́ọ̀sì, kọ́ mọ̀ fi owó force wọnú kákọ́ọ̀sì, torí èmi ò mọ̀ tó ń bá ká. You can come out to celebrate him, but kò yẹ kó tiẹ̀ sọ̀rọ̀ owó rárá rárá rárá. We are not interested. Time ìkọ́ ni wọ́n sọ̀rọ̀ nípa owó. Ọ̀rọ̀ tó wà lẹ̀ ju ọ̀rọ̀ owó lọ. Tó bá tiẹ̀ máa sọ̀rọ̀ owó yẹn, ó máa jẹ́ another thing, another time entirely. Kì í ṣe nígbà tí wọ́n ń sọ ọ̀rọ̀ báyìí, wọ́n á sọ pé ẹ ó fún mi ní 2 million kan after kinní kan, ẹ ò mí tẹ̀ rí, ó tún wá fún ẹ lówó. Irú owó kí ló fún ẹ? Kí ló rà lọ́wọ́ ẹ̀? Kí lẹ́jọ́ ta fúnra yín? Ọlọ́run ò fẹ́rù ẹ̀. Èmi ò sí lẹ́yìn alábòsí o, èmi ò sí lẹ́yìn alábòsí. Any man of God tí mo bá rí wípé ẹ̀sùn tí wọ́n fi kàn án, tí bá rí pọ́kù díẹ̀ káàtó, then I will come out, I will speak for the person. But wọ́n bá fi ẹ̀sùn míì kàn án tó bá kù díẹ̀ káàtó, I will still say the truth. Àìwí bẹ́ẹ̀ ká kú bẹ́ẹ̀. Èmi ò bẹ̀rù ẹnikẹ́ni. Ọlọ́run ẹlẹ́dàá aṣẹ̀dá amẹ̀dá mi nìkan ni mo bẹ̀rù. Bí ọ̀rọ̀ Àgbàlá Gabriel ṣe rí nìyẹn. So fún gbogbo ẹ̀yin náà tẹ́ ẹ̀yin tẹ́ jẹ́ pastors, tẹ́ tí support, tẹ́ tí support. Hey, Moshe Gold, friendship me, how are you? Gbogbo ẹ̀yin pastors náà tẹ́ tí come out, tẹ́ tí support, tẹ́ tí support, ìyẹn náà dáa. But ẹ má jẹ́ ká máa yọ fún ilé ẹyọ kọ̀ọ̀kan. Òótọ́ ọ̀rọ̀ tó wà ń bẹ̀, ẹ jẹ́ ká sọ. Ẹ ò bí ṣé bẹ́ẹ̀ yín ṣe gbéyàwó tí yín pamọ́ nìyẹn. A ti rí òjíṣẹ́ Ọlọ́run tó jẹ́ pé ó bímọ, ó bí abirùn, ó bá àwọn ọmọ tó wà tó a gbọ́dọ̀ pé wọ́n ní wọ́n wà physical. Ẹ wò, ẹ jẹ́ ká sọ pé àwọn ọmọ tó jẹ́ pé àkàndá ẹ̀dá tí wọn ò dẹ̀ gbé pamọ́, wọn ò gbé àwọn ọmọ wọn pamọ́, àtìyàwó àtọmọ wọn ò gbéra wọn pamọ́, nítorí wọ́n gbà wípé Ọlọ́run ọba òun ló fún wọn, òun ló yọ̀ǹda ẹ̀ fún wọn. A rí òjíṣẹ́ Ọlọ́run tó máa fẹ́ ìyàwó, bóyá ńgbà tó fẹ́ ìyàwó yẹn, ìpè rẹ̀ ò tí ì lálẹ́ wù báyìí, tó jẹ́ pé ìyàwó ẹ̀ gan ó búrẹ́wà tí ò fáìn, kò gbé pamọ́. Àwọn wo ni mentor ẹ̀yìn Olúalọ́? Ẹ jẹ́ ká mọ mentor Prophet Olúalọ́, káwọ́ bóyá àwọn tóun fi ṣe mentor, àwọn tó ń tọpasẹ̀ wọn nínú ìgbàgbọ́, bóyá gbogbo wọn ló gbéyàwó wọn pamọ́. Let's know. Olúalọ́, I must confess to you, èmi ò ní parọ́ fún ẹ, ó handle case dáadáa, ìwọ ló fọṣẹ yí rẹ. Because Ọlọ́run la ọ̀nà sílẹ̀ tó o lè fi yanjú gbogbo ọ̀rọ̀ tó wà lẹ̀ tí gbogbo tí ò ní sáriwo kankan. Ìwọ lóòótọ́ ó ṣagídí nìyẹn náà. Ìyá ìyàwó ẹ á wá, wọn ni wọn ìyá màmá ní màmá ló fẹ̀sùn kàn ẹ́, ó ní wọn ò ní jẹ́ kó rí, ó ní wọn tó bá ti jàjà rí ẹ, ó ní láàrin ìṣẹ́jú 2 wà ní kó máa lọ, kó máa lọ, kó máa lọ, kó máa lọ, wọ́n yẹ kí ní kan gbogbo tó máa bá sọ, kó máa sọ lórí fóònù. Ah ah, who does that? Èèyàn Ọlọ́run, pásítọ̀ táwa lè yan Ọlọ́run báyìí. Ǹjẹ́ tírú ẹ bá ṣẹlẹ̀ nínú ilé tọ̀dọ̀ tiwa tí mo wá ní wọn gẹ́gẹ́ bíi prophet, ǹjẹ́ mo lè tí bá wá fẹjọ́ sùn ọ́ pé ẹ wo nǹkan tọkọ mi ṣe fún ìyá mi, pé kò jẹ́ kí màmá wọlé, ṣe ló kàn sọ pé màmá máa lọ, máa lọ, máa lọ? Ẹjọ́ ẹ̀yìn ẹjọ́ wo ló fẹ́ dá? Advice wo ló fẹ́ sọ fún wa nílé wa? Báwo ni wọ́n ṣe fẹ́ to ilé tiwa? Ò ní tó ìgbéraga ni Bíbélì sọ pé ó máa ń ṣíwájú ìparun. Ìgbéraga, Bíbélì sọ pé ó máa ń ṣíwájú ìparun. Bíbélì sọ pé ẹni tó bá létí kó gbọ́n tí ẹ̀mí sọ fún àwọn ọjọ́. Ọlọ́run ò ní sọ̀kalẹ̀ láti bá ẹ sọ̀rọ̀, Prophet Olúalọ́. Ìwọ gangan fúnra rẹ ni wàá ṣe àtúnṣe. Ẹ̀yin òjíṣẹ́ Ọlọ́run, ẹ mọ́ máa ṣe do as I say, don't do as I do. Torí irú ìwà tó ń wù yìí, ìwà do as I say ni o, don't do as I do. Béèyàn bá tọrú pasẹ̀ ẹ̀yin nínú ìgbàgbọ́, olúwa rẹ̀ nínú kòtò báyìí ní lọ.
Bíbélì sọ pé ohun ẹlẹ́gẹ́ ni àwọn obìnrin jẹ́. Assignment tí Ọlọ́run ọba mi gan fún ẹ tó wà láàrin ọkọ àti ìyàwó, ṣó tẹ̀lé báyẹn? Bíbélì sọ wípé ó ní kí àwọn obìnrin, ó ní ká wà submissive sí àwọn ọkọ wa. Ó ní ẹ̀yin obìnrin, ẹ máa tẹríba fún àwọn ọkọ yín. Bíbélì sọ wípé ó ní ẹ̀yin ọkọ, ẹ ṣe kí ni? Ó ní kẹ́ ẹ fẹ́ràn àwọn aya yín. Ṣé wọ́n ṣe ń fẹ́ràn obìnrin nìyẹn? Ṣé o wá tẹ̀lé tí Bíbélì sọ? Apá abo lára Bíbélì lẹ́yìn kàǹtì yín tẹ́ pé náà lójijì Ọlọ́run tẹ́ ń gbéyàwó yín pamọ́. Apá abo lẹ̀ káànú Bíbélì, ẹ sọ fún wa. Ṣé Old Testament àbí New Testament, Seven Book of Moses àbí ẹ̀yìn Saint Angelina kan lẹ̀ ká? Ẹ jẹ́ àmọ́ bí tẹ́ bá kànú Bíbélì. Tó bá jẹ́ Bíbélì kan náà tá a jọ kà yìí, Ọlọ́run ti là á sílẹ̀, ètò àti ìlànà à ń tẹ̀lé ti wà fún gbogbo àwa Kìrìsìtẹ́nì táwọn máa tẹ̀lé, tó jẹ́ kí inú ilé wa àti ọ̀dẹ̀dẹ̀ wa kó rójú ráyè. Yorùbá sì ní obìnrin tá a bá fẹ́ràn lọ́mọ rẹ̀ ń wù ni. Ní gbogbo ògbà, mo fẹ́ kẹ́yìn èèyàn máa mọ̀ wípé tẹ́ ẹ bá sọ wípé àwọn fámìlì ìyá ẹ̀ ṣe wá rí, bàbá ẹ̀ ṣe yẹ kí ní ibà àjálà kìsà ní ìyá tó bí mi lọ́mọ ámbọ̀lẹ̀ tà sí adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, ìyá mi ni ìyá mi. Ẹ gbọ́. Kí ló dé? Ẹ má gbàgbé wípé inú òkòkò dúdú màmá tẹ́ rí tí ò jámọ́ nǹkan kan níwájú yín, ìyá 80 years yìí, òun náà mọ̀ sí oge rí. Inú òkòkò dúdú ẹ̀ ní ẹ̀kọ́ funfun ìyàwó tó lọ tọrọ ń bẹ̀ ní gbogbo obìnrin tó wà ń gbà náà, ó lọ tọrọ náà. Màmá tó yẹ kẹ́ ẹ mọ́ tọ́jú ìyá ìyàwó ẹ̀, kẹ́ ẹ mọ́ tọ́jú ìyá, kẹ́ ẹ mọ́ fi kí ìyá yẹn kó mọ́ fi ọlá rẹ̀ mi, kó mọ́ ṣàdúrà fún un ní gbogbo ìgbà. Màmá pẹ̀lú ewu lórí kó mọ́ dààmú kó lóun ò rí ọmọ. Èmi ò mọ ikú tó máa pàgbà tá à ní bá po lórí ẹ̀ bẹ́ẹ̀. Ẹ lágbàánu family wọn now that you can easily talk to. Tí ẹ bá lọ síbẹ̀, òpònú wo ló ń sọ̀rọ̀? Olútóyìn Ọ̀jẹ́ Oyèdìran, ó rẹ̀ pé ẹ gọ̀. Tẹ bá inú ń bí mi, tẹ bá sọ nonsense bí màá kó fún yín gan, torí mi ò kí ń sọ̀rọ̀ lórí show mi, kò mí pé mi ò lè sọ̀rọ̀. Tẹ bá sọ nonsense bí. Ẹ tó bá ní làákàyè ni mo fẹ́ rí bí. Ìwọ tó bá mọ̀ pé ọpọlọ ẹ ó ti kúrú, ó ti jẹ̀pọ̀, please get out on my page. Àwọn kan rán dandan nǹkan tí ẹ bá ní gbà, ẹ mọ̀ fi bí ẹlòmíì. Ó wá sórí tó bá wá sọ máa, I will block you. I don't bloody care who you are. Mo ń bọ́ ẹ lọ́wọ́. So tó gbọ́, tó bá forí kó moment mo wà, yóò forí kó nìyẹn. Friendship mi, Fọlákẹ́mi Juliet Ogunyemi, how are you, sweetheart? Ẹ má bínú jàre, wọ́n jẹ́ kí inú bí mi ni. God bless you, Mọ́mí Catherine Tọ́lá Adéjoyè gbìn. Nígbà tí báwo, nígbà tẹ́lẹ̀ lówó lọ́wọ́, ẹ lọ́lá, ẹ ní gbogbo, ẹ níyì, ẹ ní gbogbo, ẹ wo ibi tí ìyá máa ń gbé ní fàkì, ẹ wo ibi tí màmá ń gbé ní fàkì. Ẹ̀yin obìnrin tẹ́ wà nílé ọkọ tọ́lọ́run ràn lọ́wọ́, tẹ́ lówó, tẹ́ lọ́lá, ó yẹ ká lè máa rí ọlá pé ẹ̀yin ará tù níbi tẹ́ wà lára àwọn òbí yín. Opportunity ni ìwọ tó bá sì ní ìyá láyé, tó ní bàbá láyé. Àwọn òbí wa yìí nígbà kan ni wọ́n young. Ìgbà míì gan á wọ àwọn òbí wa báyìí, ó yẹ bóyá ó ń ṣe yín, wàá wò wọ́n báyìí pé, ah, èyí màámi máa ti ń dàgbà, màámi ti yàtọ̀ sí, bóyá ó ní picture kan tẹ́ jọ yà ń bàbá ní, ah, màámi, ṣé ìlélẹ̀ èrò á máa bẹ̀ pé Ọlọ́run ṣàánú mi, mo fẹ́ kí màmá yìí ṣe pẹ́ pẹ̀lú mi o.
Màmá 80 years. Ṣe fẹ́ kí ìyá yẹn kọ́ tẹ̀ ṣe kẹ̀kẹ́ lónìí? Kó tẹ̀ pé wọ́n tiẹ̀ ń débòde ọ̀run náà, wọ́n pàdé ara wọn, kó wá pàdé ọkọ ẹ̀, kí wá ní ìlẹ́ o. Ọmọ tí mo fi ṣó ẹ, mo ní kó bá ń wò nǹkan, kí màá wá máa sọ kóbokòbo, kó máa sọ kábàkàbà. Ẹ jẹ́ ká bẹ̀rù Ọlọ́run náà. For those of you who are saying that ẹ kí ló tó fi ń kọ́ fi ń béèrè kò ń pínlẹ̀ yóò le. In fact, ibi tá a dé lónìí, Prophet Olúwalọ́ ló gbé àwọn èèyàn débẹ̀. Phone number ti parí, phone call, just ordinary phone call ti parí gbogbo ọ̀rọ̀ tó wà nílẹ̀. Màmá, hey, phone call, ó yá, pánpánpánpánpán, hello, bá màmá sọ̀rọ̀ o, bá màmá sọ̀rọ̀ o, wọ́n ní wọn ò gbúròó ẹ o. Kí ló tó pè wọ́n màmá? Ah, video call lásán ó ti yanjú gbogbo àròyé. Ọ̀rọ̀ yóò bá má dé ta. Kí ló lè bẹ̀? Kí lọ̀rọ̀ ìdọ̀rọ̀ lọ́ọ̀yà fún? Kí ló dípà ń tẹ́tì à ń gba lọ́ọ̀yà fún? Kí ló dé tá à ń pèwé ìpèjọ́ fún yàn fún? Ní ọ̀rọ̀ tẹ́ lè fi ọ̀rọ̀ ordinary phone call kẹ́ ẹ fi yanjú, kẹ́ ẹ kàn ṣe video call. Gbogbo eléyìí ní lọ́básanjọ́ bá wa ṣe fún ẹ̀yìn Àṣàbí Àdè, how are you? Ṣé lórí ọ̀rọ̀ phone call yìí, fídíò ní lórí WhatsApp lásán, pápápápápá, ẹ̀ ló ká sì máa ríra wa, ká máa rẹ́rìn-ín, à lè fọwọ́ kanra wa ní gbogbo nǹkan lá máa ṣe. Bóun dáná lọ́wọ́, wàá gbélé báyìí. Èló náà ń ta fóònù? Èló ní fóònù, Android phone tẹ́ máa rà fún màmá pé màmá ẹgbẹ́ máa fi gbóhùn ọmọ yín lójoojúmọ́? Kí ló dé? You are more than that. Kí ló wá dé? Tó bá ṣe pọ́kù díẹ̀ káàtó pé ó fẹ́ tẹ ọmọ náà ni, kò sí tó bá, kò sí tó bọ̀ lókè tí ilé ọgbà wọn á lágbà lé wọn náà, wọn á ní dáúdù nu lé wọn, wọn á ní bẹ̀rẹ̀ nu lé wọn, lágbo lé wọn tẹ́ ẹ lè lọ bá tó máa mọ̀ nípẹ̀. Àwọn yẹn ló máa mú màmá yẹn mọ́lẹ̀. Ee màmá, ẹ má wọrí, àwa ti ẹ̀ gbúrò ẹ̀. Ṣé kò tí ì pè yín ni? A ó lò máa pè yín màmá. A ti rí àwọn tó jẹ́ wípé wọ́n sì lóbìí láyé, bóyá ẹni tó jẹ́ bí olú ọmọ wọn, ikú bá wọlé, ó gbé olú ọmọ lọ. Mo kàn fi ń ṣe o, mo fi ń ṣàkàwé ni o. Tó wọ́ọ̀tì jù láyé nìyẹn. Ikú wọlé, ó sì mú olú ọmọ lọ. Bọ̀ nítorí pé màmá ti dàgbà, tàbí ó sì ní bàbá àbí ìyá aláwọ̀ ti dàgbà, àwọn mọ̀lẹ́bí àrò pé ah, kò máa gbọ́dọ̀ gbọ́, wọ́n á sì máa bò láàrin ara wọn. Ṣé ẹ̀ tí ìgbọ̀rú ẹ̀ rí ni? Kódà wọ́n á tún ra nǹkan ẹ̀ ti get, wọ́n á ra nǹkan, wọ́n á lọ fi jíṣẹ́ pé ah, lágbájá ní ká fún yín o, kí ni ah, kí lè mi ò kò wá wálé ẹ̀, ó sì máa wálé, kò sí ilé ọmọ ti lọ lóyìnbó bọ̀. Ẹ wo, nǹkan ò tí ì ṣe dáadáa fún ni, a sì ń gbúrò ẹ o, àwa ń gbúrò ẹ, kódà òun lọ́rọ̀ wá sí yín o. Wọ́n á dẹ̀ máa pàṣẹ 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 pàṣẹ. Nígbà tó bá tó pẹ́ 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 tí màmá yẹn tó táwọn òbí ti ń dààmú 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 dààmú, wọ́n á kàn tún dọ́gbọ́n ni, wọ́n á kàn tún lọ wẹ́ nìkan tí ohun ẹ̀yàn fún màmá yẹn ti máa dàgbà, tó ohun ẹ̀ tún fẹ́ ṣe ohun kìíní kan, wọ́n á ní kó ṣe voice note, á kàn ṣe voice note: "Màámi, ẹ kú ọjọ́ mẹ́ta, mo ti fi nǹkan ránṣẹ́ sí yẹn, má bínú, ìlú òyìnbó ni mo wà, màá wálé, màá rí inú màmá." Wọ́n á ti play màmá ọmọ yín ní ẹ wò, á ṣáà sọ fún pé ẹ̀ẹ́dẹ̀ nírú fóònù ni màmá o, ẹ wò, ẹgbọ́n kan tó sọ, ó ní ká máa kí yín, òun ló fowó ránṣẹ́, ó ní kẹ́ máa fi jẹun báyìí, òun ló ra gbogbo ilé ìránṣẹ́. Ṣé kò sí ni? Ìmí ìwà gan tí wọn ò ní sọ fún tí màmá yẹn máa fi dàgbàdàgbà tó máa fi jáde láyé, ṣùgbọ́n mọ̀lẹ́bí máa mọ̀ nípa ẹ̀, tí wọ́n á jọ máa pàṣẹ ẹni, wọn ò dẹ̀ ní jẹ́ kí ìyá yẹn ó mọ̀. Ìtọ́wọ́sì jù láyé tó lè ṣẹlẹ̀ nìyẹn. Irú ẹ̀ gan ẹnìkan ò lè dá, kò lè dá hun, ọkọ ò lè dá hun, ó gbọ́dọ̀ kárí mọ̀lẹ́bí ìyàwó. Àwọn kan sọ pé bóyá kò wà mentally stable. Tí ò bá wà mentally stable náà, ó yẹ kí family ìyàwó wà tíyàn máa carry along. You can't just erase obìnrin. Ẹ mọ ìdílé wa ni. Ẹ máa sọ, "Me and my husband, me and my wife, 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 I love my wife, my baby, my baby, my wife, my wife." Kò níbi tó ó jábọ́ látọ̀run ni, kò lẹ́ni tó bí ni. Ẹ máa carry wọn along no matter what. I carry family along. Àwọn ẹ̀yin lẹ bá àwọn ló jẹ́ ló sún wa débi tá a dé lónìí. Obìnrin lèmi náà. Ẹ wo iṣẹ́ ọmọ kò easy. Gbogbo abiyamọ pátápátá tó ń gbọ́ mi, ọmọ wa ò ní sọnù, ọmọ yín ò ní sọnù, ọmọ tèmi náà ò ní sọnù. Gbogbo wa, àwa tá a ṣòwò ọmọ, àwọn èèyàn mọ nǹkan tí mò ń sọ pé kò easy.
Actress Jumoke George kò tí ì pé 80 years now, ó ti dìdàkudà tán lórí pé kò rọmọ. Táwọn kan tẹ̀ sọ pé wọ́n ń gbúrò ẹ̀, pé òun kò tí ì gbúrò ẹ̀ lásán, ọ̀tẹ́ ẹ̀ ó dìdàkudà náà. Abọ́sibọ́sí màmá 80 years, màmá dẹ̀ ń dààmú, ẹ̀ ń dààmú màmá ẹ̀, màmá ń wá yín wá. Ó ní allege màmá yìí náà, ẹ̀ jẹ́ kó ń rí ọ, ẹ̀ bá òun sọ̀rọ̀. Kí ni kẹ́ ẹ wá pé màmá, kẹ́ ẹ bá màmá sọ̀rọ̀, ṣé kò dáa ni? Èyí lẹ jẹ́ kó máa drag yín. Èmi ò lọ́nà nǹkan ló pè yín, ó ṣeé ṣe. Èmi ò ṣe rí, èmi ò dájọ́ yín bóyá kí n sọ pé bóyá fake prophet ni yín, mi ò sọ bẹ́ẹ̀. Ṣùgbọ́n ẹ ò ìwà yín kù díẹ̀ káàtó, ẹ ò gbé ire yẹn, ẹ ò ṣe dáadáa délẹ̀. Ẹni ẹ níbì kan tí kọ́ má ti wà, ìwà tẹ́ wù ní ó kù díẹ̀ káàtó, ìwà yín ò péye tó. Nígbà tí gbogbo èèyàn ti ń sọ látọjọ́ ẹ̀ tó ti ń drag yín, drag yín, kò sí nǹkan tó kọ́ sí níbẹ̀. Kẹ́ ẹ má lè lọ sí fàkì lọ́dọ̀ màmá, kẹ́ ẹ rán èèyàn bó ṣe driver yín àbí ẹbẹ́ ní branch ńbẹ̀, kẹ́ ẹ mú kan nínú àwọn pásítọ̀ yín, kẹ́ ẹ ní kó lọ gbé fóònù fún màmá. Ẹ pe pásítọ̀ yín láti bẹ̀, ẹ connect ìyàwó yín mọ́, kẹ́ ẹ ṣe three way calls, three way calls, kẹ́ ẹ wà ní orí fóònù. Pásítọ̀ yín á gbé fóònù fún màmá, ẹ̀yin ti connect ìyàwó yín, ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta ẹ máa add ìyàwó, ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta máa wà lórí ẹ̀. Màmá máa rí, ẹ máa trash gbogbo ọ̀rọ̀ yẹn. Màmá ló máa jáde sá pé ẹ ṣé o, adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run o, mo ti gbúrò ọmọ mi, àlàáfíà lówó, ẹ ṣé o. Ọ̀rọ̀ yá ti tán. Kí lẹ̀ ń fà bẹ́ẹ̀? Kí lẹ̀ ń gbàgbẹ́ ní gbàgbọ́ ọtí? Kí ló fọ̀rọ̀ ọlọ́pàá ní ọ̀rọ̀ tó wà nílẹ̀? Kí ló dé? Àìmọye ìjíṣẹ́ Ọlọ́run, wọ́n máa ń pass through a lot of things láti sọ fún wa. Wọ́n bẹ́ẹ̀ bá ṣe handle ẹ̀ ló máa matter. Kò sí bídì, kò sí nǹkan tó ń bọ̀ lókè tí ló gbà. Ẹ ò ṣe dáadáa. Ẹ̀yin lẹ sún wa débi tá a débi lónìí. Ẹ̀ ń update, ẹ̀ ń ṣe àdúrà kínní kan lọ́jọ́ 3, ẹ̀ ń ṣètò ẹ̀ mo àwọn under comment section, mo kàn máa wọ ẹlòmíràn wà ní under comment section. Ẹ̀ you will kínní kan, ẹ̀ wọn ò lè bà yín lórúkọ jẹ́, ẹ̀ God will see you through, more strength, God will not pull you down, they wanted to pull you down. Àbí pásọ̀ yín fẹ́ pull ara ẹ̀ down? Àbẹ́ ẹ̀ lọ́pọlọ ni? Kí pásọ̀ kàn jáde kan sọ wí, kán lọ bá màmá yẹn, ó ti tán. Màmá ló máa padà jáde sí pé kò sí wàhálà mọ́. Ẹ̀yin lẹ fẹ́ kó máa drag Christian báyìí. Christendom wà ní ẹ̀rí wọ́n ṣe ń ṣe, wọ́n ṣe ń ṣe. Odidi a whole pastor, ẹ̀rí pé wà annoying. Ẹ̀yin lẹ́jọ́ kó máa drag yín. Ok, báwo mo ṣe, báwo lẹ fi ìgbà ṣe máa jáde ká support yín torí ẹ jẹ́ pastor? Èmi mọ̀ support, mi mọ̀ sápamọ́ sẹ́yìn ẹ̀ka kan, èmi mọ̀ support irọ́, ẹ mọ̀ mọ̀ bínú. Èmi ì support fake, mi ì support irọ́. Ìwà tẹ́ ẹ wù, ẹ ṣe ìwà tó yẹ ká dúró gbọ̀ngbọ̀n tì yín pé à gẹ́gẹ́ bí Kìrìsìtẹ́nì, ẹ jẹ́ ká lọ support lágbájá. Ẹ ṣe wà yẹn nítorí pé obìnrin lèmi náà, obìnrin ni mí. Èmi náà mọ̀ pé owó ọmọ bíbí ò easy. I know what I'm talking about. Òwú ọmọ bíbí ò easy. So k'anybody má wá sí kó wá máa believe pé nǹkan tí pásítọ̀ yẹn ṣe dáa. Ìwọ tó bá jóbìnrin wà mọ̀ pé kò easy. Is a thing tí máa yí le tó lè settle behind the closed door, behind the camera. Kẹ má gbé wá sórí afẹ́fẹ́. Why tẹ fi allow kan wá máa drag yín lórí afẹ́fẹ́ fún nǹkan tẹ́ lè ṣe, tẹ́ lè settle amicably? Why tẹ́ gbé wá débi tá a wà lónìí? Àwọn ẹ̀dẹ̀ sọ pé ó ti pẹ́ tán ti tọrọ ti wà lẹ̀ tó ti germinate. Then another thing again, mo wo interview Prophet Olúwalọ́ngbà kan. Ẹ ọ̀rọ̀ ṣé irọ́ prophet interview kọ́ ó rẹ̀ pé àwọn tó ṣe cut and paste ló gé ibi tí bá a sọ ló ti sọ wípé ẹnìkan lára ẹni tó ń mú mọ́ra, ẹni tó ń ṣe dáadáa fún òun, mú travel, òun ló jáde sórí afẹ́fẹ́. Why? Another thing náà nìyẹn. Mo lè rí pé èmi náà lọ direction yẹn lọ́jọ́ yẹn kó tó di pé mo padà lọ ṣèwádìí mi dáadáa. Pásítọ̀ Olúwalọ́, ẹni tẹ́ ẹ pè, Prophet Olú, ẹni tẹ́ ẹ pè ní Pásítọ̀ Ṣẹ́gun yẹn tẹ́ ẹ rìn fa ọ̀rọ̀ yẹn sí, òun kọ́ ló gbọ́rọ̀ yín wá sórí social media. Why tẹ́ fi ń parọ́ mọ́? Why tẹ́ ṣe ń da gbogbo ẹ̀ lé lórí? Why tẹ́ fi ń da gbogbo ẹ̀ lé lórí? Àwọn family ìyàwó ti gbẹ́jọ́ wá, ẹjọ́ ti wà lẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, wọ́n ti ń treat case yẹn tẹ́lẹ̀tẹ́lẹ̀ kó tó di pé àwọn tó máa ń pè àwọn àwa tá a máa ń sọ̀rọ̀ tó ń pè wá lẹ́yìn ètò, Kan tó wá máa sọ wípé ẹnìkan náà wà ní lára ìkankan náà ní pásítọ̀, àwọn pásítọ̀ yẹn, ẹnìkan náà wà, pásítọ̀ wọn kan wà ẹ nígbà kan sọ pé òun náà ṣe báyìí fọmọ ọjọ́, ó fọmọ ọjọ́ kan lóyún, ó ṣe kíní kan kíní kan ẹ kíní kan, kí lorúkọ ẹ? Pásítọ̀ Ṣẹ́gun lorúkọ Pásítọ̀ Ṣẹ́gun fi jáde. So gbogbo àwa tá a bá ń sọ̀rọ̀, tá a bá sọ pé ẹ wọ́n ní Ṣẹ́gun ló gbẹ́jọ́ wá, wọ́n ń dìlé Ṣẹ́gun lórí ni. Tẹ́ bá ní issue pẹ̀lú Ṣẹ́gun, kò mí pé Ṣẹ́gun ló gbẹ́jọ́ wá. Ẹ̀ẹ́dẹ̀ sọ̀rọ̀ síbi tọ́rọ̀ bá wà. Èmi ò sí ìdí àbòsí o. Èmi ò sọ pé Pásítọ̀ Ṣẹ́gun yẹn péye, torí gbogbo àwọn nǹkan, àwọn ọ̀rọ̀ ẹ̀ náà ó wà lórí tébù mi rẹpẹtẹ, ṣùgbọ́n kì í ṣe òun ló gbẹ́jọ́ Pásítọ̀ Olúwa ló wá. Òun náà ní issue pẹ̀lú ìyàwó ẹ̀ ńgbà náà, ṣùgbọ́n tí mo gbọ́ ni pé wọ́n ní ìyàwó ẹ̀ ti padà sọ́dọ̀ ẹ̀, pé kò sí wàhálà mọ́. Mo sọ fún pé kò sí pásítọ̀ tí ó kì í ṣàgbèrè, wọ́n mọ́ fẹ̀sùn tó àgbèrè tán o, kò sí ni. Ìséèmù náà ni wọ́n pẹ̀lú àwọn ọkọ wa, same ni wọ́n pẹ̀lú àwọn ọmọ wa, same ni wọ́n pẹ̀lú àwọn ẹ̀gbọ́n wa ọkùnrin, same ni wọ́n pẹ̀lú àwọn bàbá wa, same ni wọ́n pẹ̀lú àwọn àbúrò wa ọkùnrin, same same ni wọ́n. Pé pásítọ̀ kan wà mí kan kò sọ pé kinní kan pé wà holy, ó wà saint. Ẹ gbàgbé, ẹ gbàgbé bó ṣe ń lọ. So gbé ẹ Pásítọ̀ Ṣẹ́gun kọ́ ló gbẹ́jọ́ wá sórí, ló kọ́ ló gbẹ́jọ́ wá sórí social media. Àwa dẹ̀ ti ń bu àti ń pè ní Júdásì láàrin àwọn ọmọ ẹ̀yìn, àti ń bu pé alábòsí ni, pọ́lọ́tẹ̀ ni, ó sì kọ́ ló gbẹ́jọ́ wá wáyé. Torí ẹ ní problem pẹ̀lú ẹ mọ́ dẹjọ́, ẹ mọ́ di ẹrù tí ì ṣe tí ẹ mọ́ dìlé lórí. Ẹ jẹ́ ká sọ̀rọ̀ sàn án. Family ìyàwó ló gbọ́rọ̀ wá, ẹnu wọn lọ̀rọ̀ ti wà ló ti wáyé. Àwọn ló sọ ló wá bá èkíní, ló wá bá speaker wípé nǹkan báyìí báyìí ṣẹlẹ̀. Ọ̀rọ̀ ti wà nílẹ̀ tẹ́lẹ̀ náà. Wá ìta fi wá ń ṣe báyìí? Èmi ò ẹ wò ẹ kéde kankan má dà mí lórí rú. Mo sọ fún yín lọ́jọ́ tí mo ṣètò, mo ní mi ò rí lè follow story yẹn dáadáa. Ọ̀rọ̀ tí mo gbọ́ ńgbà tí wọ́n kọ́ ti kíní Prophet Olúwalọ́ àti tí mo gbọ́ ńgbà tí ìkan lára pastor, mo ti mi ìmọ̀rúkọ daddy yẹn tó máa ń dá sọ̀rọ̀ àgbàlá báyìí, táwọn náà dárúkọ pé wọ́n ní Pastor Ṣẹ́gun kọ kíní kan. Mo gbọ́ sùn, mo wá rò pé èmi náà ti lọ that route. Gbà tí mo wá padà, tí mo wá bẹ̀rẹ̀ sí lọ ṣèwádìí mi pé ah, báyìí báyìí báyìí, mo wá rí i pé bẹ́ẹ̀ kọ́ lọ́rọ̀ ṣe rí. Pastor Ṣẹ́gun kọ́ ló gbẹ́jọ́ wa, àwọn family ló láwọn ń wọ́ ọmọ àwọn. Tí relationship tí good rapport bá wà, wọ́n lẹ́nìkan, wọ́n ní bóyá Major Òbí àbí nǹkan, wọ́n làwọn fẹ́ lọ rí ọba wọn ní fàkì nígbà kan. Wọ́n nígbà táwọn náà dé, wọ́n change, wọ́n ní àwọn náà ò sọ̀rọ̀ kankan mọ́. Èmi ò mọ̀ bàbá, ṣé wọ́n fowó dín yín lẹ́nu ń bẹ̀ níbi ẹ lọ ni, àbóní kankan tẹ́ ẹ gbọ́ ń bẹ̀ tẹ́ ẹ sọ fún wa? Problem tá a ní ni wípé bí àwọn èèyàn bá ti lówó nínú society, ayé á máa pọ́n wọn lé. Bó bá hùwà tó kù díẹ̀ káàtó, wọn ò ní lẹ́nu ọ̀rọ̀ láti bá wọn sọ̀rọ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn á jẹ́ òdòdó, wọn ò ní lè sòdodo. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó jẹ́ dòdò, wọn ò ní lè sòdodo. Ọ̀pọ̀lọpọ̀, gbogbo èèyàn ni ó, àti ẹni tí ì ṣe, àti Kìrìsìtẹ́nì àti mùsùlùmí àtàwọn oníṣẹ̀ṣe, gbogbo wọn pátápátá, ọ̀pọ̀lọpọ̀ èèyàn tó bá ti jẹ dòdò, wọn ò ní lè sòdodo mọ́, torí wọ́n ti ọlọ́mọ jẹjẹ tí ó ha yín lọ́nà fún lọ́jọ́ kan.